Fọ́nrán yìí ò wà fún láti tàbùkù tàbí bẹnu àtẹ́ lu ètò ìgbéyàwó Opy J rárá, ó jìnnà sí. Èyí tó súnmọ́ ni pípe àkíyèsí wa sí àṣà Yorùbá. Ṣe mọ̀ wípé gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ alága bàbá ní alága ni mí, èsì tá a máa ń fọ̀ ní wípé tó ń gbé àṣà lárugẹ. Ẹ̀yin ìyá àti bàbá wa, bí mo bá jùnù ẹ̀yìn mi. Ètò ìdáná nílẹ̀ Yorùbá, oníkálukú ló ní ojúṣe tiẹ̀. Gbogbo àwọn ojúṣe yìí ò kàn sí wà lásán fún ìdárayá, gbogbo wọn ló ní ìtumọ̀ ní ìlànà àṣà. Àmọ́ mi ò fẹ́ kí fọ́nrán yìí ó gùn. Eléyìí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí òun ni lẹ́tà kíkà. Nínú àṣà Yorùbá, ọmọ kékeré òun ló máa ń ka lẹ́tà. Ọmọ kékeré tí mò ń sọ yìí kò túmọ̀ sí pé ọmọ pínní sí o, ṣùgbọ́n ẹni tí ò ṣáà tó ìyàwó kì í ṣe nǹkan tó tọ́ sí ẹ̀gbọ́n. Ìdí ni wípé bó ṣe léwu kí ẹ̀gbọ́n ó kéré tó, kódà bó kéré sí ọkọ ìyàwó lọ́jọ́ orí, bàbá ìyàwó ni Yorùbá ń pè é. Ẹ jẹ́ kí n wá dúró lórí ní tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí gan. Ṣe rí lẹ́tà kíkà, iṣẹ́ rírán ni nínú àṣà Yorùbá. Ọmọdé làásì ránṣẹ́ pé o fẹ́ sọ wípé ẹbí lágbájá ó kọ ìwé wá fún ẹbí lágbájá, ọmọdé ni wọ́n ó rán láti jíṣẹ́ òun, torí ọmọdé là á rán níṣẹ́. Ẹ̀yin ò jẹ́ kókó alákọ̀ọ́kọ́. Ìdí ẹlẹ́ẹ̀kejì ni wípé wọ́n fi máa ń ya àwòrán ayẹyẹ yẹn sí àwọn ọmọdé lọ́kàn, tí òun náà fi ní lọ́kàn wípé òun náà ó dàgbà, òun ó farabalẹ̀ láti lè ṣe irú ìgbéyàwó tí ẹ̀gbọ́n òun ṣe. Ara ìdí eléyìí ni wọ́n fi máa ló fi wà lára orin tó máa ń kọ fún àwọn ọmọdé òun wípé ẹ̀gbọ́n rẹ̀ gbọ́ràn torí náà ló ṣe ṣàkọ, ṣàkọ kalẹ́ta torí náà ló ṣe ṣàkọ, kí wọn náà gbọ́rọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ nígbà tí a bá wá ní tá a fẹ́ kí ọmọdé ó fi gbọ́n, tá a gbé kúrò lọ́dọ̀ ọmọdé tá a gbé fún àgbà, ṣáà fẹ́ káwọn ọmọdé ó gbọ́n ni. Ẹ dákun, ó yẹ Opy J ń tòótọ́, ó yẹ Tọ́lẹ́sì alága náà tó kà, àmọ́ kò tọ́. Ẹ má jẹ́ ká torí wípé a ti mú ẹni tí iṣẹ́ tí àṣà Yorùbá fi lẹ́tà kíkà rán sí àwùjọ àti fún ẹni tó tọ́ sí gan àti parẹ́ nínú ètò yẹn. Nítorí náà, mo fi eléyìí pe àkíyèsí wa sí kí ẹlòmíì ó má torí wípé a ó sì dùn ó yẹ wọ́n kọ́ wá sọ wípé wọ́n ó sọ lẹ́tà kíkà pé ẹ̀gbọ́n ìyá ṣé rí tí ẹ̀gbọ́n ìyàwó bá ti ń kà nígbà wo bá yá láàbí ẹlòmíì ládùúgbò gan tó tún ju kinní lọ tí á di táwọn àgbàlagbà ó mọ ọjà sí. Ẹ wàá mú iṣẹ́ tí àṣà Yorùbá fi kí tó ń fi rán gan á pàtì. Ẹ dákun, mo bẹ̀bẹ̀ ní ẹ rí wípé mo sọ ní ìbẹ̀rẹ̀ pé mi ò ṣe fọ́nrán yìí láti fi tàbùkù Opy J rárá rárá, àmọ́ mo fẹ́ fi pe àkíyèsí wa sí àṣà ìṣẹ̀dálẹ̀ abínibí wa nínú ìdáná nílẹ̀ Yorùbá. Ọmọdé ni lẹ́tà kíkà tọ́ sí, kì í ṣe àgbàlagbà. Ẹ ṣeun púpọ̀.